Papi.
Ah. Hello, hello, hello. Testing microphone, testing microphone. Testing microphone, testing microphone. Testing microphone, testing
Weather is cold, man. Compliment of the season, though, my
Hello, hello, hello.
This weather.
Testing the microphone, testing the microphone.
This weather.
Hello, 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 hello.
It's cold, it's cold, it's cold.
Are we in the same chapter?
It's cold, it's cold, it's cold.
Are we on the same chapter? Hello, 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 hi, hello, hi, hello, hi, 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 hello, hi. Is there still any interference coming? Is there still anything, any sound noise coming?
I said, Sister, and I marry your mother.
Can you hear me clearly?
Na so Two-Face sing am. Oh lele, oh lele, oh lele,
I had to use my computer to show you this.
Invitation, invitation, invitation.
Like, So anyway, can you guys, is it manageable this way? I don't think it's background noise. No. This is a condenser microphone. I will just figure it later. Like, man, right now, I'm like, you know, I'm not, I don't have that time. I know that there's maybe one or two cables. Sometimes it's about the cable. Maybe one cable is interfering. Let me just leave it for now. At least you guys can hear me, right? Can you guys hear me this way? At least you guys can hear me, right? Can you guys hear me this way? All right. Let's say you can all hear me. All right. This is not the microphone. I think this is coming from the computer directly. So I want to play you guys this, and I think we're going to take this very frank. Okay. I'm asking a question, and this question will go directly to Thunderfire Aduke, to be specific, and maybe Akpakpa, African Television, or maybe the IT guy. This question will be going to you guys directly. What have I, Papariano, done to you guys that you are doing so much, so hard to portray that I'm a very bad person? When you look at the whole justice for Mohbad, there are people defending Wunmi every day, every single day. Every single day they are defending Wunmi. You don't see anything bad in that. You don't table them and discuss them. Is it a bad thing that I created a platform and I have people like you in my live stream? Was that a mistake? That you believe that you have to be my end, that you guys have to be at my destruction. Not that you guys can even, you can't even get close to what can destroy me. Let's make that clear. Thunderfire, Aduke the slave, African TV the bastard, the brainless fool, Omo Adiye, the useless, brainless fool. There are people defending Wunmi every single day.
See nothing bad about what they are doing. I am the one who is doing something illegal. The audacity that Thunder Fire has to bring Top Movie on the platform for Top Movie to be joining her and be fighting me. Imagine someone like Top Movie, who has been defending every criminality. That shows to you how poisonous this useless thinking woman called Thunder Fire is. I'm gonna play you. You know, I went on my archive and I said, let me even try to see what is going on with all this video. Let me play you the video of what transpired. Why Thunder Fire feels like she must take my soul to her grave. I don't know this useless woman. Okay? I want to play what happened. And you guys should watch it and compare what happened with everything that has been happening in Just MOHBAD. And tell me what is which, what is worst, which one is worst.
They don cause madness for Paparino body.
The whole Aloba, we contributed our money all together positively.
You no collect your money back.
Till today, we have no good result.
You no collect your money back.
Okay? There are people defending Wunmi every single day. Not even in a day will they stop defending Wunmi. IT guy find it more okay to bring them on the platform and be insulting someone like
you that used to insult Baba MOHBAD.
Thunder Fire.
Before you put
Find it nice after everything I have done and said and my position. Thunder Fire find it right to bring Top Movie on the platform to be insulting me, to bastardize me as much as they can.
hair wey put for hair Who you be? You wey dey insult Papa MOHBAD nko? Olori ibu.
And she started paying Akpakpa. She paid Akpakpa so much.
You see am? Can lie.
To useless men. At the end of the day, Akpakpa blocked Thunder Fire, blocked Aduke. You see how God is doing his thing, no? Before our eyes here, you go see the way all of them go take end. Just be watching all of them. Na jeje I finish my show yesterday. That my yesterday show go viral. Na jeje I finish my show. Wey some certain person message me, say this useless Aduke wey dey talk, e get him toto for hand o. And e need money to share Aduke toto. This bastard Aduke. So this useless woman even get pussy around wey dey circulate. Wey go dey open mouth dey curse people. This useless pikin Aduke even get video wey dey circulate around everywhere where all the old men dey share, dey watch. E get dirty mouth. Come dey curse people for sex.
Wahala.
Adebi Aduke dey where be say hand fit touch am well well. This kind pikin, no pikin wey be say dey use ordinary hand dey take. Na pikin wey dem suppose don flush for toilet tey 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 tey. Na jeje I dey my own. Wey person come reach me, say if I give am money, e go throway Aduke pussy, throway everything give me. Wetin me I wan use am do? Where all those screenshots sef? Nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀ o, nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀. Na jeje I dey my own o. Na jeje I dey my own. Na jeje I dey my own o. Na jeje na I dey my own o. Na jeje na I dey my own o. Na jeje I dey my own o. Na jeje I dey my own. So this bastard Aduke Toto even dey outside. Na this useless pikin go come begin dey curse curse people. This useless omo gutter, this dirty stinking girl wey no fit even shave well. This useless pikin, this bastard, this foolish girl, this smelling thing. Ẹranko lásán lásán, játijàti. Imagine this bastard Aduke, this useless thinking woman. They come dey pay am instead dey collect money, say na me na him wan come dey curse.
From all this one, we go reach this place very soon. I dey come. Na jeje na I dey my own. I no wan make TikTok. Na jeje na I dey my own. Wey dem send me, this bastard Aduke pussy dey outside, dey people hand. E now even dey get mouth dey talk. Eh? Now me say Team Wunmi dem, dem dey even dey use your video. It's like na wetin dem take capture you be that. I talk am about John. No wonder he leave them, dey drag me. Thank God for the show wey I do. Na jeje na I dey my own. Because the whole world is watching. Wetin this guy do una? Wetin he do una, una wan die on top the matter? Kí ló ṣe fún yín tẹ́ fẹ́ para yín? Very useless thinking. Aduke, so your pussy dey outside, you can't get mouth, you dey curse other people. Hypocrisy of the highest order. Of the highest order. All of una like this, na like this. Now una go enter my hand, now una go fall for my hand. Shebi na joke una dey call am, abi? As an elderly man, I go sit down, then talk something say, tí ọmọdé bá ń gégi lóko, àgbà ló máa ń mọ ibi tó máa yẹ̀ sí. And na wetin I don take show a lot of una so many times, but una refuse to open eyes. So watch o, I wan play Thunder Fire. Wetin make Thunder Fire? I no offend this useless woman for my life. Okay? I wan play Thunder Fire. Make una watch wetin happen. Then come tell me wetin cause all this nyama nyama wey dem dey throw upon me today. This is something of months that I can't even remember. I will play it to you right now. Watch it by yourself and ask me. What, and ask me wetin this woman dey find for my body. It's maybe something else dey your head wey dey pain you. We must know that thing. We go burst that thing come outside for your body. Yeah. So I want to stream this now. 1 minute, everybody. Let me stream this for all of you to watch. Why is it showing big? Okay. First of all, right, this is Thunder Fire. Hello, can you guys hear me? Please be commenting if you can hear me. Be commenting if you can hear me. Be commenting if you can hear me. Hello.
Happened on this particular thing? This is no used to be like this. No. You guys should bear with me. I'm trying to. It's been a while I use this stuff. I don't use it persistently, so there's gonna be, sometimes you see all this network short stuff, like, I mean, all these connections. Much. Okay, anyway, it's crazy. The sound is not clear anymore. The sound is not clear anymore. Oh no, we have to manage it. It's better. We have to manage it. Ah, if I can't show this right now. Let's change this.
I should have tested this thing before I come live. No, I swear. I should have tested it before I come live. Okay, I guess I'm gonna go live on my phone. Yeah, let's go live on the phone. Since I got what happened? Oh, I won't be able to show this thing the way I want. Shit. I won't be able to show this thing the way I want. I want you guys to see and read comment section. I want you guys to read the comment of people in the live stream. And I want you guys to also hear what the IT guy was saying. At least IT guy was on their side. Hear what IT guy himself was saying. For these useless people. I mean, I'm gonna end this shit, all this wicked hatred and poisonous set of human beings. I don't know where they're coming from in their life. I'm gonna end this shit. Maybe not by force. Not by force. It's not by force. Nobody say no want to make get out, make get lost. You force yourself. Because you know so you can never be relevant without the person. You can never be relevant. The little relevance that you guys have is because of my platform. And that's why you guys are so, you are dying. If you don't see this place come down, in fact, you will not go anywhere. You will not be, you can't even be. You don't have what it takes to exist today. So and I will remove every form of relevance that you can ever have. I'm gonna remove it. Let's see if I send. I got. Okay, let me see whether what if solution should come my head. Solution should come my head. Solution, solution, solution. Solution should come my head. Solution should come my head. Solution should come my head. Solution.
Can you guys hear what is happening? No, you cannot hear, okay? 1 minute. The devil is a liar. The devil is a liar. Somebody said the devil is a liar. Okay, if you can hear me, let us start from this place. Now, if you can hear me, let us start from here, please. Okay. Let's see.
More than just a couple courses. Please. I am one person you can't fool.
Okay. No, you're saying so many things. You're saying so many things.
You can't fool me.
You're being emotional right now. You're saying so many things. Let me answer them one by one.
I am not being emotional. I'm telling you how it is.
Okay, let's have it one by one, one by one now.
You have a lot of people that listen to you, and they carry how it is.
Okay, but now you are screaming over your. Okay.
You have a lot of people that listen to you, and they carry how it is. You have a lot of people that listen to you.
Okay, guys, we are going to manage it, okay? We are going to manage this, please. Can you guys hear me? Hello? Am I audible? Can you guys hear me? Am I audible? Comment section, please confirm that I'm audible. I'm audible, right? Okay. You know, because she's not letting go. I don't know what so much bad that I've done to this woman that she's not letting go. I don't want you anymore on my platform. Okay, you can't follow the rules that I have on my platform. Sorry, we live by rules here. We don't just do things anyhow. I don't know where you come from. I don't know whether you don't have rules from where you come from. Sorry, I have rules. I have principles. Okay? I am scarce. I am unique. I'm not just like anyone you have met in your entire life. You learn about me and I learn about you if need be. And this is applicable to everybody. As much as I learn about people, they learn about me. If energy don't mix, everybody goes their way. Please, Thunder Fire, I am not your husband. I am not your boyfriend. I am not your father, and I'm not your son. I believe it's echoing in your ear very well and so well that you hear that. And I am not your life problem. Can you hear that, Thunder Fire? I am not your useless, ridiculous life problem. I am not. I try to just want to get rid of you to stay away from my platform.
But for you to keep insisting, to keep being bittered, and to keep shading me unnecessarily, it was never needed. And I warned you. And on this video, a lot of people warned you, right? But because you have your own bad character and you'll be seated there saying you are looking for justice. For once, we never see you in anywhere close to justice for Mohbad. You seem to be an agendalist. All of you hide under the umbrella of justice for Mohbad. A lot of protests were done in America where you are there. Thunder Fire, you never move an inch. When they went to NMS, to Pennsylvania, Thunder Fire, you never move an inch. Thunder Fire, you said you are a lawyer. Yet, you never guided us. Tell me one thing you have guided anyone about this case. Nothing. You are not productive. You are a problem. And have you asked yourself, you said you were married to a Nigerian man. Tell me which man will accept you with this nonsense shenanigans that you are doing. You're forcing yourself on someone's space. You're making yourself like the god of somebody. Without you, the person can't be. Who are you, Thunder Fire? Who are you? Is it a crime that there's a social platform, some place that people Now I'm going to play this video and I want you all to watch it. This woman was trying to control me on my platform to be doing what she wants. I can't even do what I want on my platform. She said because she's throwing gifts, she's gifting me on my platform, so she can control me to do whatever she thinks is right, not what is correct or what we know to be correct. And she's trying to use gifts as a decoy in the midst of a serious conversation that she's gifting me. And I said, okay, can I block you and get rid of you? I don't want you and your gifts. I think you should give people, because what they call gifts is a favor, right? It's a volunteer. In as much as I come here, I volunteer myself. Nobody forced me to come here. And I put in money. I put in things to make this work for me, my streaming. I don't beg you guys before I started hosting. Not even for this case. For other things that I've done. It is my own understanding and my own approach, which I believe that, hey, let me offer whatever I have in me that, I mean, to whoever it may concern. What is bringing about all of this controlling, like controlling? The heck? And that is how you know people who are very poor. Mentally, they are poor. Monetarily, they are poor. This is how you know them. Because they don't gift because they even have enough. They gift for a purpose, for an agenda. And people warn me about in this platform, Papariano, you have a lot of people in your platform. How do you differentiate between the ones that are moles and the ones that are not moles? I said, no worry. Just let all of them be. When time comes, I'll begin to separate them one by one. They will surely, you see, light will always be light, and darkness will be darkness. Pastor Chris Oyakhilome said something. He said, no matter how far a lizard travels, a lizard can never become a crocodile. They are both a reptilian family, but there's always going to be that difference. You see, people who are moles in my platform, the proverb is translated to those who are moles on my platform. No matter how much you try to pretend, Your true nature will come out. That is, a lizard will always be a lizard. They say something again that you can take Tom out of the streets, but you cannot take the streets away from Tom. May God bless you. All of you good people. May God bless you. They are still good people. But we have to explain. You know, we have to break things down. We have to make people understand how we got here. How it became Papariano is insulting Aduke. Aduke is trying to prove stubbornness and messing up her life. Aduke wey im pussy dey outside. Aduke cheap pussy, cheap, cheap pussy, cheap, cheap pussy. Thank God say all these kind of things dey happen now. Wow. Wow. Somebody say dem get Telegram group. That time wey dem be with that Telegram group, there was one Telegram group that they were sharing all this Sakuma or something. Who know that Telegram group? Anybody here who knows that Telegram group where they were sending all those Sakuma stuff? Because on TikTok we are not allowed to show some things because they will still want to deny. When I mention their name, they want to prove stubbornness. They want to show that they are strong. Ah, you want to show that you're strong? Aduke, you wey be say your pussy don viral there, you get mouth dey curse people for pussy. E no go better for your useless generation, your useless life. Small small pikin wey turn to snake. This kind person, e go kill him, e go kill him husband. Aduke worst as a woman. She's worst as a woman. Any man that mistakenly cross the path of this kind of snake, of sneaky woman. No, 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 I don't want that one. I don't want that one. We'll find a way. There must be a way. Okay. For those of you who want to see screenshot, at least there are screenshot already. I bet they go, in fact, now video me I for like me gonna see a video because screenshot they go begin give excuse. They go begin give excuse. The last person wey go curse person for pussy na Aduke. Ah! Omo. Hey! Ah! When I see this girl dey use pussy dey curse people, I dey think say Aduke na one kind innocent pikin. You see, na God dey fight for persons. When I come out and I spoke, imagine, the guy just messaged me, say, "Don't stress yourself. We have everything you need." This is a very, this is ọmọ ẹbọ lélẹ́yìí, ẹbọra ni. Okay, we are coming to that. You know, there are some things I do not want to have myself doing, which I don't want to make it look like, hey, when they say, ah, ta ló ṣe bá, ta ló ṣe, Papariano ló ṣe, I don't want some to do some certain things. But the way these people, the kind of life that they live, I swear, if you are in their circle, you will be rubbished. Same way they are not productive, they have nowhere to go. They want people, you see, one of the reasons why, right, why I tell that, why someone like Aduke, Sakuma, and people like Isabella, chairman of that nature, okay, who already have their stuff outside. Believe me, whether you like it or not, that trauma will still be in their head. That trauma will be in their head. Okay? And when you are dealing with them, you have to be careful. They have been badly hurt. You understand? And that's why I tell people, do not add to people's problem. Don't! Nobody go really need to know I no go do in slow motion. Slow mo. Baby, just cool down. Oh yeah.
Make I on microphone. My own microphone. Ah, I don't know. Since the big microphone no good, small one go good. Everything just plenty for you. Àwọn ọmọ oko tí ò lajú rí, wọ́n ní mò ń lo microphone. Ó wá di nǹkan tí wọ́n rí láyé wọn. And when I say na me dey civilize them, when I say na me dey civilize them, àwọn olórí burúkú. Nǹkan tí wọ́n rí lòun, ẹlòmíín lòun ti bí wọ́n tún bínú ẹ̀. Nǹkan tí àwọn tí wọ́n rí lò. Àwọn ló máa sọ fún mi nírú microphone tí màá lò. Àwọn olórí burúkú, àwọn jealous human being. Ògún ló máa pa ìyá yín, ayé yín máa bàjẹ́ ni. Na dem wan tell me which microphone. Even ẹrú, ọmọ ẹrú tó lè lahùn tó lè sọ, ẹrú àti your age, ó máa ṣe ẹrú kú láyé ẹ̀. If anybody know that useless, that bastard wey Aduke dey work for, wey be him boss, make una tell the person make e no go kill am today. Aduke go kill him boss away. Àwọn èèyàn báyìí ló máa ń pa ọ̀gá wọn ló máa ń padà. I think the research should start. All of you who know her, ẹ̀yin tẹ́ wà níbi tá Aduke wà, you guys should contact, you should make necessary contact and save that person's life. It's man, a poisonous child at her age. If Aduke mother was alive today, she will never be proud of what Aduke has become. Na you be the first person wey go kill him mama. Yeah, Aduke. Your mates dem full for Kirikiri. Dem plenty for Kirikiri. So now, I will play the video for you to see. First, let us start. We'll be taking it bit by bit. Now, let us establish some grounds. Na jeje na dey my own o. Na dem begin drag me. Na dem begin place negative, negative show. Me too, I say, okay, make I dey use una sef dey pass time. You understand? We now, and you know, this is too hate. You hate me, I hate you. Okay, like, forget about this whole thing that you know, there's a way you have banter with somebody, which is ordinary banter, and there is a way you insist that you bring somebody down, and the person also insists that you must die. Happy. We said it. And for your papa head, you go say we said it. You and who will say we said it? Do I leave that bastard, that ladder you guys live? Then they wait for me to fall. When they come say, we said it. We said, look at me, sure. I said, let me God. We said it. We said it. Maybe we say this happen to your papa. Make it happen to you. Bastard. Useless people. You hear me? Àwọn olórí burúkú. Àwọn olófòfò. Aláyé bàjẹ́. Now let's continue. So I want to play you guys this. Let us take time to watch this. So I believe you guys can see. Before it starts, let me see. Okay, it's pause. So read this. Let us start from this top. Right? This is Thunder Fire before she blocked her page. What did that thing say? It says, Thunder Fire, you need to go back to your trailer park. You have nothing to offer in this movement. You don't understand black in capital letter issue. I mean, see, listen to that though. You don't understand what? Black problems. And can never and can't. Okay? Now, say, the only thing you are doing is I didn't see the other one very well because it's very small here. It's inside. Can you see? This person took time to study Thunder Fire. Do you know who is this person? How many of you know this person? This is Angela Wood, the woman that bought car for Joseph Aloba. This is the woman that I told you guys to go and read in the comment section of Comfy. If you go to Comfy comment section, you can't see about those videos. I mean, before it was 47, you can't see them, you will see that comment there. Where is Angela Wood? Yeah, I know her. Maybe you guys don't know her. She's in America. Yeah. So I know her because she's been writing me. I know her. I know her. She's on Facebook and she's on TikTok. I know her. And those who know, they know she's the one. Okay. I be sure confused Angela Wood be this. Who be level up legend? Who know now? Now she is Angela Wood account. Okay. And you guys have seen me drag her so many times. So now, this is Angela Wood. Okay. Telling Thunder Fire and make 3 points. They said, go back to your trailer. You have nothing to offer in this movement. One, is Angela Wood lying? What has Thunder Fire offered? She complained about everybody. I thought she would use her influence. Yomi is an actor. He's using his influence. You, before you begin to criticize me, you say you are a lawyer and you're an American. How many of your influence have you used, Thunder Fire? Thunder bastard. Thunder shit. Thunder shit. How many of your influence have you used? You are there like a dead body, like somebody who doesn't even exist. I told you guys to desist to stay away from me. I allow you guys because I understand that I don't want to be a pressure to you guys. But since you guys feel like it is normal, it is okay for you guys, to malign my name. I feel like, okay, you guys doesn't have a name in the first place, but I will prevent you guys. I will stop you guys by responding to you guys as hard, as much as I can. And now, I will play the video that follows, and you all should listen to this and tell me how I offended this woman. This is the only thing that happened. I don't know any other thing. Thunder Fire. Abi you dream, you see me in your dream. Thunder Fire. Abi, am I in relationship with you? Have I ever proposed to Thunder Fire? Thunder Fire, is there something else in your head that I, Paparino, doesn't know? Please, Thunder Fire, bring it out. Please, I beg you in the name of your father and your mother. And if you don't, you will die. Olórí burúkú. This useless, foolish animal. I don't even know that she can be this foolish. And you will have them here saying you're seeking for justice for Mohbad. Common brain does not exist in their head. Guys, watch you. Look at how people who are defending Wunmi, people who are defending illegality, those who went to buy whatever to police for not to investigate Mohbad case. Thunder Fire find it okay to sit on the same platform with Top Movie and bash you. Okay, you guys should watch what's happening here. Now, look at Angela Wood that said this. They never for once, Angela Wood know that I know her. She know very well. Àbí Ìbùkún, ṣé mo ń parọ́ ni? Ìbùkún, ṣé mo kí ló Ìbùkún kí ni Akínrùtù àbí whatever, ṣé mo ń parọ́ ni? Ìbùkún Angela Wood, ṣé mi ò mọ̀ yálà ìyá ìyá àbí ìdí crazy ni? Ṣé mo mọ̀ ẹ́ ni? I know you now. Okay, yeah, I know your fake account. I know this one. I know, I think three. I know three of fake accounts. Three. So now, Angela Wood. If Angela Wood can see this much bad, this same Angela Wood, as I'm speaking to you, she and Bukky Jesse, they are out of justice for Mohbad. They are out because of so many attempted attempts that she made. She tried to take Baba to VDM, Baba refused, which I'm fully aware of. Okay, and Bukky Jesse too, that is what spoiled their mind. All right. During the autopsy, this particular woman wanted to get private investigator to investigate Mohbad's case.
Against Muyiwa and Baba, they turned it down. Yes, I'm also aware of it. Muyiwa and Baba, they turned it down. They played her until she forget about it. They know how to play people till you forget about it. So this woman got angry, Angela Wood and Buddhism, they left Jeffrey in September 9 of this month, if I'm not mistaken. Okay, they left September of this, around that same time. Okay, she, in fact, when she was even leaving, that's why she got angry. She went to Comfy page and told Comfy that leave J for him. This family are just using people. Angela Wood confirmed that. And Angela Wood from line, come out and debunk me. Come, Angela Wood, if I best, I will expose you. Okay, don't let me, all those nonsense really type give me up and back. You know, and I will carry nonsense from you. I will go. So now, this Angela Wood, you see nonsense with type. You see everything with type. Thunderfire never have any issues with it. Now, we will now see what I, Paparino, have said. That warrant her to say she's coming for my life. This useless woman that I don't even know where she belongs, where she's coming from. I don't know her square root. Okay. Now, let's play the video and you listen, and I'll be stopping it. I will analyze this for 7 days. If in case any of you miss it tomorrow, don't worry, I will do it with the better network. I'll make sure well organized, okay? So maybe from this week, today's what? Today's, okay, from now to next week Sunday, okay? So we'll have this. Unless maybe there's something like an update already, but in the absence of that, you know, I will have to pound on them, pound on them. African TV, Aduke, Thunder Fire. I want to pound on them. I want to listen them, and I want them to listen me. The more they listen me, the more people will now understand what actually happened, because I want people to know why they are coming for me. I don't know what particularly that I've done. Worse than those supporting Wunmi, worse than those supporting Baba Mohbad, worse than criminals, worse than Brekete. I don't know. Okay, so people will now ask them to bring out whatever they have. Same way me too, I'm bringing out whatever I have, which I think that I did not wrong them. If they think I've wronged them, let them bring whatever I've wronged them out, please. Expose me. You guys don't like me. Why don't you guys expose me and finish me? Eh? Anyway, let us watch. So let us listen, everybody.
Paparino, you like to use excuses of emotion. I'm far from emotional. I will drag an ass.
I will need an earpiece. I need an headset. I need a headset so I can hear and then pause it in the right place. They will need to really left, right, left.
No problem. But you are the one making excuses. At one point in this Justice for Mohbad, you talked about being governor. And yeah, we were all for it when you were having people come here and speaking only facts. Only facts. Now you just take anything. And when it comes to Aries and Yomi both doing something illegal, you are making excuses on Aries' part that, oh, well, maybe she didn't. She knows. You cannot bribe a police officer, that's plain and simple. But you want to make her, oh, she didn't know any better? You're making excuses for an illegal act. How can a governor be a governor if you make excuses for someone's
Let me see whether I can switch off the comments. Oh my God, is that possible even? Is that possible even? I want you guys to see the comments that are in that video. It's very important so that you see what other people are commenting. So let me come and take off this comment so you can have to see. They are very jealous and bitter. Their pain is that every day I am looking good and I'm looking fine. They are coming to check if I have died. But yet, They see that I've not died. So they are bitter. The more they come and they see me alive, the more Thunder Fire is very bitter. Thunder Fire expects me to die the way she killed her husband. That useless bastard. That nitwit. Foolish woman. They go and be making up lies. Things I never said. Making up lies. I'm gonna make up lies straight at you guys. Let's just see how it goes. Let me see what other option. What other option? Let's see. You can see that. And I want you to, okay, let's just continue, okay? I will have to play it again so that next time you will see her comments, you will see the nasty comment she was commenting, all right? And then you will tell me if you are the host, whether you can take all this nonsense that she was doing that day. Now let's continue.
Illegal acts. Now tell me this is emotional. Far from it.
Can I answer? Can I answer?
Buddy, you can't always be right. You can't always be right.
Let's take it to the beginning.
Papariano, you like to use excuses of emotion. I'm far from emotional. I will drag an ass, no problem. But you are the one making excuses. At one point in this Justice for MOHBAD, you talked about being governor. And yeah, we were all for it when you were having people come here and speaking only facts. Only facts. Now you just take anything. And when it comes to Aries and Yomi both doing something illegal, you are making excuses on Aries' part that, oh, well, maybe she didn't. She knows. Even everybody knows what the law is. You cannot bribe a police officer. That's plain and simple. But you want to make her, oh, she didn't know any better? You're making excuses for an illegal act. How can a governor be a governor if you make excuses for someone's illegal acts? Now tell me this is emotional? Far from it.
Can I answer?
Buddy, you can't always be right. You can't always be right. And here in America, there's no such thing as taking law courses. You actually have to go to law school. And I don't know about Nigeria. I didn't search for it, but there's no such thing as taking law courses. You have to go to law school. There's a lot more to law than just a couple courses. Please. I am one person you can't fool.
No, You're saying so many things. You're saying so many things.
You can't fool me.
You're being emotional right now. You're saying so many things. Let me answer them one by one.
I am not being emotional. I'm telling you how it is.
Okay, Let's have it one by one.
You have a lot of people that listen to you, and they carry what you say to other platforms, and they're bringing around the things that are wrong.
One by one now. Okay, but now you are screaming over. You're screaming over. Now you're forcing it.
There's so many things that are wrong here.
Can you let me answer to what you're saying one by one? So that we
And this is where you cut me off all the time. You won't let me talk. That's why I fucking hate coming here.
You're saying so many things. How do we know all these things? How do we address all these things now? One, you're talking about
Guys, can you all hear me? Okay. Take a look at my All right. Even for the fact that I know that she's taking herself away from my platform, right? She unfollowed me, took herself away from as a moderator from my platform, and she promised she was not going to come in the day of my game, right? Which I'm fully aware of. I knew she was not going to come there. And I didn't want to, I don't like to beg gifters. I don't like to beg them. I don't like to make it look like, because when you start begging gifters, it will lead to control. Just make all of them understand, hey guys, I have a very big game coming. Okay, please support me, my people, my fans. I love you guys. Hey, let's go, let's do it together. You know, yes. But when you beg people, they subject you to whatever they want. And I don't want that. Okay? So now, the moment this lady, she went typing on Aduke platform, you know, because Aduke has seen me. If you watch me before, whenever they play game with me, my gifters will cross, go and gift me. And I'm very okay with that. Okay? But they start making it a condition. Ever since I stopped playing Aduke, this guy playing game, playing back again. This Thunder Fire going and supporting her. No, it was a show off. Okay? Like, I mean, I am happy. For me, it's not a competition. If I want to play big game, I mean, I know where to go to. I will organize big game and I will play it. I'm not new on TikTok. You guys can hear me very well. Hello, can you hear me? Hello, am I audible this way? Is it better this way? Hello? Am I audible this way? Is it better this way? All right. So now, this Thunder Fire, I don't owe this woman anything, for goodness sake. And I want all of you who are African women here, I want you to take charge of this. You should follow her. Her new account is Justice Seeker. I want you to message her and ask her, what does this man owe you? Because this seems to be like all those white women who are targeting black men. They just want to destroy them. They don't like to see a bright African man. They don't like to see people like this, women like this. This does not represent. I have so many good relationships with white people. Okay. In fact, no white person here will be proud after watching this video. Okay. After watching this whole video, no white person here will be proud of this useless woman watching it here. You will never be proud of her. Watch this video carefully. Carefully. And see my response. With what she became today, and everything started from this video. Not something else. Not anywhere else. If something else happened elsewhere else, please let them bring it out. Everything is from this live stream. The first anger that came to her is the fact that I was able to play my game and I won in the way I never won before. She felt if she didn't come for that game, I will lose. I know their mind game, and she did not come. And I didn't even mention her name. What paid Thunder Fire? She's not saying it. That's what paid her. Okay? You know, I made you a moderator. You took yourself away from moderator. You came back, I made you moderator twice. After you went to Aduke platform. I was there watching it. When she said that this guy, he kept begging around. I made myself, I unfollowed him. I took myself off from moderator. Whenever I got to the live, I just saw that he started it again. I saw Thunder Fire doing that nonsense. I saw Thunder Fire doing that nonsense. If I am lying, may I not see whatever I'm looking for. If Thunder Fire did not say that she removed herself from her moderator and unfollowed me. And because I'm a nice person, I still made her moderator to show that I didn't even see her message. I care not. I care less about those things that she said. Right? And that is before this time, she has already done all those things. I still overlook all those things. But I didn't want her, you know, to get to a point whereby she can no longer be controlled. I feel like making balance where everybody will know their place. I was fed up
When this was happening, right? I've also seen so many things she's been doing at people. People have said that they should never insult her because she's from, a different race and different culture. I said, let us accommodate each other. But this same woman went posting and dragging those people. I even write her in her inbox. I said, don't get yourself into this dragging top stuff. It's messy. And she said, I swear this is how she responded. She said she has got a text for him and she's ready for what to do. That's what she told me. That's what this useless woman told me. Now let's continue. This foolish, useless woman called Thunder Fire, this bastard that said that she wants to see my end, that want my head, this bastard, may God take her head first. Now, because ask yourself, why is she after Papariano? What does she want from me? I don't understand. I am not a good person. I'm not the best role model. Can you take my name off your mouth? Can you stay off me? Do I owe you anything? I remember me spending my own, spending my time, spending my money, putting my budget, making this possible. And I know how much Thunder Fire you learn from this platform, which you can never pay back, no matter what. If it's for entertainment, I know how much entertainment I gave you. I know how much exposure I gave you. Otherwise, I will ask you, why are you watching me? If I wasn't important, why are you watching me gifting me? That answer remain with you. Whether I sign any contract for you to come and be gifting me. Nonsense. Now let us continue, guys. So, I will play this video. I want you to see what she was doing, how I was bearing everything, and then I get fed up. Okay? I get fed up. Right. Let me play it again and then you hear. I don't want to miss any part of it. Like, and again, I think she's dating Top Movie. Okay? Thunder Fire, I can probably say Thunder Fire is dating Top Movie. And you will hear from what the IT guy said. At the end part of this video, the IT guy analyzed this. And the IT guy was still with them. Right? If you see what the IT guy said, you will understand that Top Movie is dating Thunder Fire. And this is what is turning her brain. That useless guy manipulated her. How can this useless person be communicating with Thunder Fire, with a Top Movie, and not become useless? Top Movie poisoned her against every one of us. Top Movie poisoned her against Supreme, against Yomi. This was not Thunder Fire. Because she kept fighting their fight. If Supreme and Yomi, look at her fight here. Her fight is that why is Supreme and Yomi saying they should detain Adura for longer time for investigation? Guys, every one of you who are Nigerian, don't you understand what they were trying to do? They believe that this guy should be investigated. And the police said that they don't have a means now to secure some services. And they are supporting in that regard, supporting them to do the right thing. How about those who are paying police so much money to do the wrong thing? Not to investigate at all. And I ask them, between someone who is paying police not to investigate at all and someone who is paying police to investigate, one is better than the other. It's a two different things. Okay? Though, because, listen please, let us make this clear. I know by law, it is not advisable, it is illegal for anybody in your community, in Nigeria, I'm even sure in America, everywhere in the world. It is illegal for you as a rich person to come and say that I want to build this street, a public road, and then get a contractor and begin to build it. Let's say that there was a place in your street that is not like trekkable, full with gallops, and because you are rich, you get contractors there and you start fixing that road. You know you can be arrested. Because the law says you did something illegal. But morally speaking, everybody can understand what you were trying to do.
So sometimes what is morally correct is not legally correct. But as human beings, we must apply understanding at all times. If we say we want to apply the law 100% the way it is, none of us will be safe. Even law is being tampered with mercy. You will say, my Lord, tamper justice with mercy. Can you guys hear me? Hello? Guys, can you hear me? Wow. Imagine you guys are not even hearing me. This should just be a waste of time. Only one person can hear me. Guys, yeah, we end the live. Me, I don't have time. If you guys are not hearing me, I will just go. I don't have time. Okay, I want you guys to hear me. That's why I'm speaking here. Okay. So now, okay, this useless, stupid woman called Thunder Fire that is in her suicide mission to end her life, not my life. Now, let us continue. I have explained to you some things are morally correct and legally wrong. So now, let us see what she's accusing me of and ask me what is my problem. Her accusation is, why am I supporting Yomi Fabiyi and Supreme after they try to get Adura investigated and extended? Their endeavor was to see the police keep Adura for 15 days and investigate Adura. Imagine police investigate Adura and Adura confess. Is that not a plus to Justice for Mohbad? So it's like Thunder Fire is an underground working for women people. Okay? It's like Thunder Fire is a protector of Adura. And ever since then, Thunder Fire is starting. They did something illegal. They did something illegal. Illegal, illegal. The Thunder Fire want me to say Supreme and Yomi are anti-justice. That is what Thunder Fire wanted me to say. And I said no. I said I can see their struggle. I know they went about it the wrong way. But these people, they mean well for Justice for Mohbad. I know how many things they have done compared to you. In America, you never protested. You never did anything to contribute to J4M, Thunder Fire. Can you please tell us what you have done? Just this one. List what you have done in Justice for Mohbad that someone else have not done. And you are this big hard. Even when someone is letting you go, get off their space. I say, go off my space, and you insist that you must be in my space. You know? That threat, that is you trying to intimidate me or threaten me. See, by force. I mean, you guys think I'm the kind of person that you will banter me, curse me, and then I will say, come back, yeah, let's be friends. I don't act like that. The moment you can open your mouth and begin to say things about, I mean, try to bring me down. Am I stupid? What if you don't kill me? What if I don't die? What if I don't die? So, as you're making your attempt, I'm defending myself, and I'm also making an attempt to push you away. I will push you. I didn't come back from you guys. So now, listen to her points carefully and hear my response and see.
You are making excuses on Aries' part that, oh, well, maybe she didn't. She knows. Even everybody knows what the law is. You cannot bribe a police officer. That's plain and simple. But you want to make her, oh, she didn't know any better? You're making excuses for an illegal act. How can a governor be a governor if you make excuses for someone's illegal acts? Now tell me this is emotional. Far from it.
Can I answer?
Buddy, you can't always be right. You can't always be right.
Look at the first place. She said something, okay? And I wanted to answer her amicably. She looked like somebody who is prepared. Who, like Top Movie has, you know, when I keep telling you, don't go to poisonous people. They will end up poisoning somebody that you love. They will poison that person in you. They will make you hate that person when you see the person. You will feel like biting the person when you see them next time. This is what happened to Thunder Fire. Thunder Fire was destroyed by Top Movie. That's why you see that they were in communication.
Top Movie has disappeared for more than 3, 4 months. It was when I blocked Thunder Fire. Immediately Thunder Fire went on her live stream. She put a caption, "Papariano is casted," and was laughing, was rejoicing, bullying me. And brought Top Movie and they were bullying me together, all of them. I said, whoa. I told myself, I said, oh, sure. I said, wow. So these people, they think by the only way for them to grow is to bring me down. Because I asked myself, I said, what is this? If I don't want you in my space, does that require you fighting or bantering me right now? Does that require that? If I block you, I don't want you to go to your life and be doing your own thing. You focus on the right justice. They are in the wrong side of justice, but they are there. Why are you not fighting them, Thunder Fire? Why? Why are you not dwelling on them every day? There have to be something else that I am not seeing, and we'll get to the root of that. Okay? So everybody keep tapping, keep watching, okay? So at this point, look at how this, see how we started. Just take it from the beginning again. First of all, look at this woman who said all sort of shit to Thunder Fire. Thunder Fire never opened mouth and replied Angela Wood. Angela Wood said all this shit and got away with it. Now, here Thunder Fire, she spoke. I wanted to respond to her. She didn't let me respond. And she went ahead saying other things that pissed me off. And I felt that this woman is trying to do the job of somebody. Somebody is pushing her for sure. Somebody is making her to want to fight with me. And I said, hey, I'm not going to let this slide. Whoever that sent you, I'm going to answer you. I'm going to send you back to them. Because you will never agree that you were sent.
Papariano, you like to use excuses of emotion. I'm far from emotional. I will drag an ass, no problem. But you are the one making excuses. At one point in this Justice for MOHBAD, you talked about being governor. And yeah, we were all for it when you were having people come here and speaking only facts. Only facts. Now you just take anything. And when it comes to Aries and Yomi,
look at her controlling my platform. Look at her deciding what I should take. She, according to her, I'm taking shit. Okay, according to her, not according to me on my platform. According to her. This is why she's fighting me.
Both doing something illegal. You are making excuses on Aries' part that, oh, well, maybe she didn't. She knows. Even everybody knows what the law is. You cannot bribe a police officer, that's plain and simple. But you want to make her, oh, she didn't know any better? You're making excuses for an illegal act. How can a governor be a governor if you make excuses for someone's illegal acts? Now tell me this is emotional? Far from it.
Can I answer?
Buddy, you can't always be right. You can't always be right. And you...
I wanted to answer right from this place. I wanted to answer right there. Then look at what she did that got me mad.
And here in America, there's no such thing as taking law courses. You actually have to go to law school.
You see, she now attacked me too. Because Top Movie and others, they have told her, Papariano is not a lawyer, he's pretending to be a lawyer. Tell me what brought all those things. Okay? She was already like challenging me, making me a liar. Now, let us, if you go to Google, let us go to Google and type, can someone take law courses without going to law school? Simple, no? Together we go to Google. That Google that Thunder Fire doesn't have. We go show her what's in the Google. If Google like make go disappoint. And they come. Make I restrain this one. Okay. Let's do it this way. Let's open Google. Since she said she went to Google, very, very, very bastard liar. Very, very big liar. You can't lie whether useless woman a liar. She's trying everything. You will see her if you go. She's the one using Justice Seeker 1 in Abuja platform. When you see that account, Justice Seeker, ask her. You this son of a bitch. What do you want from this black African man? Leave him alone.
And get lost. Let's go to Google. So now, I don't know whether you guys can see. Okay. We're in Google. Okay. Let me type. Can someone take law courses without going to law school? Now, this is Google. I don't know what you guys are seeing. Let me see from my own end and I will read. Very simple. It says, yes, you can take some law courses or gain legal knowledge without full law school. Sure, you understand? Very simple. They even give example, often through conversion courses, right? Or specialized non-degree programs. You understand? But becoming a licensed practicing lawyer, you have to attend a formal school, passing through the bar examination. It's very simple. What does this woman not understand? Do you see me going to court to say I'm a lawyer? I said I took law courses to upgrade myself, to know what the law says, the law of my country. Is it a bad thing, Thunder Fire? Thunder Fire seems to be confused. Look at how she's having issues with it. Even people who are not even lawyers, they take law courses they take borrowed courses, even in year 1, year 2, depending on what they are studying. And you are having issues, and I believe Top Movie is the one that is telling Thunder Fire all of these things. Top Movie destroyed her. They wanted to use her to destroy my platform. But at the end of the day, she hit herself on the head. She fucked herself up in the way she can never recover. A very useless woman. A very useless woman. A very useless woman. Did I ever open my mouth and tell anybody I'm a lawyer? Did I ever? Did I ever? Mm-mm. Even Aristocrat that spoke on my live stream, Aristocrat has never ever opened his mouth to tell me he's a lawyer. He has never. But he will tell you, you know what's up. She understand. And then you want to kill yourself. I believe it's jealousy. They don't like to see people in their best. They don't like to see bright, you know, bright African men. They don't like to see it. I think that is what she wants to see. Yes, she particularly, not other. I have so many good relationships with many white people. Not this kind, not her kind. And she doesn't represent every white people. If every white people were like her, I will never have a friend there. She doesn't. And no white person will sit under her represent them. She doesn't. She doesn't represent white people. She will never, and she doesn't. So maybe she's having a brain failure. Okay, let us check. It seems she's having a brain failure. Let us see. Okay? Because guys, watch you. She could have let me speak on my platform here. She insisted her main goal why she came here was to abuse me so that those that sent her will say, thank you, you did well, you challenged him, you did well. That was what Thunder Fire was coming from. So that she would go and tell all these things with me that, if you see how I stood my ground, you know, I stood my ground. You know, I tried to banter Papariano to give them fun, to make them happy. And I denied that. I didn't let that happen. That is why she's so pain and bitter today. I didn't let that happen. God, wait. I begin to talk now. These things are going other side. Let us see. All right.
So you can see now, okay? Now keep watching, keep listening, okay? I mean, those videos are called short shots. Just listen.
Me both doing something illegal. You are making excuses on Aries' part that, oh, well, maybe she didn't. She knows. Even everybody knows what the law is. You cannot bribe a police officer. That's plain and simple. But you want to make
This now is against her. Look at how she debunked herself. She said everybody knows what the law is. Now, Thunderfire, is everybody a lawyer? Because for everybody to know law, according to you, they have to be a lawyer, right? Now you said everybody knows what the law says. What kind of shenanigans is this? Thunderfire, are you suffering from staphylococcus? I think you're suffering from post-traumatic stress disorder. Which one? You seem to be lost. Let's hear her saying again that everybody knows what the law says. I mean, am I exempted from people who knows what the law says?
Make her, oh, she didn't know any better? You're making excuses for an illegal act. How can a governor be a governor if you make excuses?
Guys, she keeps forcing it on me that I'm making excuses on an illegal act. Guys, look at my response, and I still stand by that response today. I will never change it because of Thunderfire. I said, I, Papariano, I know the way things works in Nigeria. Listen to what Angela Wu told Thunderfire. Say, you don't understand black problem, and you can never understand. Right? Now, I am in Nigeria. In Nigeria here, you don't pay money to bail people. Paying money to bail people, bail is free in Nigeria by law. But the question is this: don't people pay to bail people every day? All of you that pay to bail Spending, according to Thunderfire, you have done something illegal. All of you that pay to bail Prime Boy, you are illegal, according to Thunderfire. Do you understand what I'm saying? Now, those of you who pay, we can understand why you pay. You pay because you believe that the guy was wrongly accused, right? And at the end of the day, the guy was bailed. Imagine somebody sitting on that, that you are a bad person, you are a witch, and the person keep dwelling on that without understanding the other side. On the side of Yomi and Supreme, they believe these guys are just floating their shoulders, walking around, and they are not being arrested or questioned. And they wanted them to be investigated. And Supreme said Yomi approached him, approached her, that they needed money. And she stretched the hand of support. That this is how much we can support in this. Okay? And in whichever way, the money go to the police. Right? And the police now, according to Supreme, she said it was supposed to be money to file to the court to have this extended, to have Adura's detention extended. Right? And now, I now corrected Supreme and said, come, this is not right. On my platform, I corrected Supreme and said, this is not right. Okay? Nobody pays for police services. I made that clear. Right? I now stand on the point that, okay, guys, we understand that they mean well. They're not bad people. Most Supreme and Yomi, they are not bad people. We cannot, because of that little mistake, and begin to call them a bad person and begin to curse them the way Thunderfire is doing. Thunderfire will never do shit, but she'll be the first to be cursing people. One thing Thunderfire has not done in J for him that we can remember her for today. But she will keep saying, this one is illegal, running her mouth like a fowl nyash. Hello guys, am I audible enough? Am I audible?
The same àwọn lọ́ọ̀yà tó wà lórí náà, àwọn lọ́ọ̀yà náà kan náà tún take picture tá tún rí pọ̀ pẹ̀lú kínní. And let me tell you something.
For someone's illegal acts. Now tell me this is emotional. Far from it.
Can I answer?
Buddy, you can't always be right. You can't always be right.
Ẹ lè kó ṣe pé ẹ lè rọ́nà lọ. Wọ́n máa láwọn lọ sí High Court, àwọn lọ sí Supreme ní Lagos State nìkan làwọn máa ń dé, wọn dé Àbújá. Ẹ wò ó, àwọn bàbá náà wá kó yìí láàárín àwọn.
And here in America, there's no such thing as taking law courses. You actually have to go to law school. And I don't know about Nigeria, I didn't search for it, but there's no such thing as taking law courses. You have to go to law school. There's a lot more to law than just a couple courses. Please. I am one person you can't fool.
No, you're saying so many things. You're saying so many things.
You can't fool me.
You're being emotional right now. You're saying so many things. Let me answer them one by one.
I am not being emotional. I'm telling you how it is.
Okay, Okay, let's have it one by one.
You have a lot of people that listen to you, and they carry what you say to other platforms, and they're bringing around the things that are wrong.
One by one now. Okay, but now you're screaming over. You're screaming over. Now you're forcing it.
There's so many things that are wrong here.
Can you let me answer your? Can you let me answer to what you're saying?
And now, bàbá ò lè sọ pé àwọn ò tó pé everybody ti sọ̀rọ̀ pa lọ́ọ̀yà ẹ̀ sìn. Wípé, ok, eléyìí náà bí wọ́n ṣe jẹ́ pé àwọn kan sọ̀rọ̀ àwọn You know the reason why they agree. Ó dà pé ó mọ bó ṣe put it. You think, ṣé ó yẹ kí ṣé why is he agreeing every lawyer? Why? And now, wọ́n ti wá kó eléyìí wá, bàbá ó ṣe tálẹ́ tó fún un ní problem ta ló fún bàbá yẹn ní lọ́ọ̀yà yẹn?
Which kind lawyer una come dey find?
Ẹ hold on ma, mo kọ́ tí mo sọ, kí ló dé tó yẹ pé mo kì í proud láti bọ́ta láfọwọ́sọ̀yà pé does that mean Baba too knows what he's doing? Because I don't get it. The first, second, you can't say somebody, They can't be bold of it.
Which kind lawyer una dey find?
They've never come outside to say, èèyàn báyìí ló mú lọ́yà wá. Why?
Hold on, why? Talele, who is this? Olabubu. Títẹ̀mí o, èmi ò ní sọ pé why Baba is agreeing. A ti sọ wípé àwọn ọ̀tá ní Yorùbá. And first ọ̀tá ní Ayọ̀délé Fámúyìwá. Ayọ̀délé Fámúyìwá. Nǹkan tí Ayọ̀délé Fámúyìwá bá sọ, bàbá ń gbọ́.
Wọ́n máa ń ṣe náà nìyẹn, tó bá ra bẹ́ẹ̀ náà máa sọ fún ẹ pé àwọn máa bẹ́ẹ̀ pick bed.
Irọ́ ni o, àwọn tó ń ra bẹ́ẹ̀dì àlòkù gan ti wá sí bẹ́ẹ̀dì room mi gan sí, mo fẹ́ change ẹ̀, gbogbo ẹ̀ ní máa tà papọ̀ kó tó di pé mo bẹ̀rẹ̀, mo lọ sí, màá kàn lọ síbi tí màá ti ra ẹ̀mí, màá lọ deposit pé ẹni sùúrù, tí bá ti pè yín pé kẹ́ wá deliver ni kẹ́ wá deliver. Ìjọ tí bá ti rí ẹni tó máa wá rà, tó máa wá pack gbogbo ẹ̀ hẹ́n. Àṣẹ àwọn òyìnbó yìí, alájà bẹ́ẹ̀ ni o, alájà Sherry Fabrics, ẹ kálẹ́ mà, salamu aleykum wa. So ìjọ tí wọ́n ti rí ẹni tó máa rà á kọ́ wá kó gbogbo ẹ̀ ṣé wọ́n ké mà ẹ kọ́ ọ̀rọ̀ ajé o. Mi lè wait kí wọ́n á rojú yín, kí wọ́n á wo ṣọ́ọ̀pù yín, àwọn aṣọ tẹ́ máa fi ń yàn mí lójú yẹn, ara mi máa ń ṣe wáì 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 wáì. Mo rí kan bíi 2 days ago, wow. Ó lè jẹ́ òyìnbó ló tún gòkè yín o. Ẹ pẹ̀lẹ́ mà. Hello, Lisa. Hello, Lisa. Mi ti sọ fún yín.
Sherry Fabrics. Mo ti follow yín máa, Sherry Fabrics. Máa wo page yín later tá a bá fẹ́ ra aṣọ àlè pàṣẹ náà.
Nínú aṣọ lọ́wọ́ ìyá alájẹ ni wọn. I can't wait. Má kàn tí ẹ fi máa rán àwọn ẹ̀rọ àti bùbá. Àwọn wọn máa ń náwọn foil lace kan tó yẹ pé tẹ bá rí wọn báyìí. Àwọn dẹ̀ tó mọ àwọn polówó yẹn ṣe. Ah! Ara Nàìjíríà kọ́nà tó bá bàbá wọn fàbò àbò ẹ̀bùn wọn o, kó jẹ́ kó máa lọ láyọ̀, kó máa dé láyọ̀ o. It's not easy o. Kéèyàn jáde ilé láàárọ̀ kó jẹ́ pé àti padà wálé lálẹ́, ọwọ́ Ọlọ́run ló wà. Ah! Ọlọ́run àtúbọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Ó ń ṣẹlẹ̀ l'abroad yìí náà, but kò ń ṣe bí ti Nàìjíríà yẹn. Ṣe bó la jókòó sí ìwà látàrọ ti tẹ́rù ìbàyàn téèyàn ń ṣe. Ibi iṣẹ́ mi bó ṣe tóbi tó lálẹ́ ìjẹta báyìí. Kí lẹ wí?
Ilẹ̀kùn wa gan àti nsàlẹ̀.
Ẹ nà ibi iṣẹ́ mi bó ṣe tóbi tó, ibi tí mo ti ṣe night ìjẹta, mo kàn ń wò pé ewu gbogbo Nàìjíríà, mo ń rò kúrà, mo kàn ń wò rárá rà báyìí pé ah, ṣé tó bá jẹ́ Nàìjíríà, ṣé mo lè dá jókòó ládùúgbò bí báyìí ni? Ẹ wò ó.
Security bá wà, Nàìjíríà máa great.
Ọlọ́run, Àní mo gbàgbé sùn iṣẹ́ láàárọ̀ àná ní ìrírú ẹ̀rí. Ẹ mọ̀ kẹ́ gbàgbé sùn bí iṣẹ́. Ṣé ní bí mo ṣe ń tají báyìí ní nǹkan bíi tó 7, ó dẹ̀ yẹ kí n ti jí láti bí 6 kí n ti máa ṣe paper work. Bí mo ṣe ń tají bíi 5, bíi quarter to 7, tí mo ṣe ń wọ bàtà mi, mo ti mú duvet tí mo fi bora, mo ti lọ wrap ẹ̀ síbi tí ó yẹ kí n gbé sí. Bí mo ṣe ní pé kí n lọ máa wọ bàtà mi báyìí, bí mo ṣe rí mánéjà tó wọlé nìyẹn. In fact, àfi bí fọlọ́run ló jí mi.
Bẹ́ẹ̀ni.
Mi ì rí òkun yẹn rí. Mo sùn lọ ni. Mo wá ń bira mi gan pé ṣẹ̀ṣẹ̀ mo wá ṣe lálẹ́ láti 11 o'clock tí mo ti débi iṣẹ́. Mo débi iṣẹ́ ní 8 o'clock. No, mo débẹ̀ ní past 8. Ó yẹ kí n gbaṣẹ́ ní 8:50. Àwọn day shift àwọn yẹn lọ, wọ́n fi mí lẹ̀. Tí mo ṣe gbogbo nǹkan tí màá ṣe báyìí, mo nà fẹ́lẹ́fẹ́lẹ́ sórí iṣẹ́ àyẹ̀, mo kẹ́sẹ̀ sórí ìkan pẹ̀lú pillow. Mo kàn rí pé tí màá wá gbọ́ báyìí, mo ní yé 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 yé, mo dà.
Tẹ́lẹ̀ mi ò ṣe fẹ́ ṣe náà.
Àwọn oorun yẹn kò dẹ̀ ní wá lé o. À night máa ń dùn, wọ́n máa dàbí pé àwọn night iṣẹ́ tèmi, wọ́n máa dàbí pé ìgbà tẹ̀kan lọ gbowó wọn ni, so why not?
Bí tọ̀dọ̀ wa náà ṣe máa ń rí ní ẹ̀kọ́. The problem is, èmi ò
Èmi náà dẹ̀ rí iṣẹ́ night dẹ̀ rí, ó ti mọ́ mi lára, gbogbo iṣẹ́ tí mo ṣe láyé mi, night, night, night ni.
Ah, un po' Paparino.
Kù. Ṣé mi lè máa bá yín exchange ọ̀rọ̀? Èmi máa pariwo "Ah, ah, ah," níbo? For where? Níbo? Oh. Yeah. Ó ga.
Let me bring the bag out.
Let it.
Okay. This.
Ní sùúrù, I'm live. Ó lágbára yéye.
This one I have to give my teacher. So you can know.
Ẹ jẹ́ n play Sátánì Olúwa bọ̀ mi ò nílè play ẹ̀ ní òkè torí ó ń fa ẹ̀ lọ́rùn. Torí pé mi nílè ń bọ̀ máa play. Sátánì Olúwa bá ọ wí dẹ́. Èmi illegal immigrant, leave me alone now. Eh? Èmi illegal immigrant, ṣé ìwọ ló nílùú ni? Mo ń bi ẹni, ṣé na you get ìlú ni? Hmm? Bí mo ṣe jẹ́ illegal immigrant yẹn, na you get ìlú? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Leave me alone, let me be my illegal immigrant in peace. Okay? Báwo ni wọ́n ṣe ń ṣe?
No, it's not. It's a little because see in my school, eh?
Hmm? Mm-mm.
So
Bring this. Go sharp, drop it here. Okay. My love, leave the bag.
Something.
Please, I'm live. Me, I'm not bringing people up. Àwọn eléyìí. Ṣé àwọn wù mí lélẹ̀? Kí ló tẹ ṣe ń send the request? Eh? Why sending request? Why sending request? Hmm? Go to Temi's platform, ẹ lọ bú mi bẹ̀.
Bú mi bẹ̀. Alright, so ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí báwọn èèyàn ṣe ń ba ayé èèyàn jẹ́? You are saying that you don't care if you will lose the case, that you just want to pay, you just want to pay. If you lose, you lose. You say you don't care. If you like, if you want to lose, you lose. Ṣọlá K àgbàyà, Ṣọlá K ọmọdé ìṣẹ́, Ṣọlá K, bí ọmọ ẹ ṣe máa ṣe kú nìyẹn o, gbà bẹ́ẹ̀. Bó bí wọ́n gangan ṣe máa ṣe lose ọmọ ẹni, bàbá Mohbad ṣe lose ọmọ ẹ yẹn. Bí bàbá Mohbad ṣe lose ọmọ ẹ, Ṣọlá K, bó ṣe máa ṣe lose ọmọ ẹ nìyẹn. Tá a bá lé ni, tá a bá bá ni, a máa ń padà ni. Tá a bá lé ni, tí a bá bá ni, Ṣọlá K, a máa padà. Mo ń try àti wá fídíò ẹ̀ bóyá màá rí. Tá a bá ń lé ni, tí a bá bá ni, Ṣọlá K ológogoro, a máa padà ni, ṣùgbọ́n olóòní padà. Àní bọ̀bọ̀ ẹ̀ desperate. Ó ní sẹ́, I don't bother if I lose it, if I lose the money, if I lose the case. Ó lóun ṣáà fẹ́ jẹ́, òun ṣáà fẹ́ gba champion. Bayo Billion has it. Bayo Billions, but báwo ni mo ṣe máa wá rí gbà? Kò lè sí lórí péjì Bayo Billions, kò lè sí lórí péjì Bayo Billions. Okay, Bayo Billions àbí Abe Bayo Billions àbí Abe Billions? Ṣé Bayo ni àbí Abe mọ̀? Ta ló ń, who is writing this? Ẹni tó ń kọ̀ọ̀kan yìí. Bayo Billions kẹ̀. How do you know he has it? Okay, na Bayo Billions play am. Okay, Under the Yoke. Ẹ jẹ́ òbí á. Ah! Àwọn èèyàn burú ṣá, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ah! You say you don't mind to lose it. Ń bọ̀.
Like I said in April,
Super Vibes, go and take your medicine too. Me too go remind you. Super Vibes, me too, I'm reminding you, go and take your medicine before it gets out of hand. Sọ ní pé, but super.
Like I said in April,
Faboni, Fabonian, Fabonian, Dede, Fabonian, hey, okay. Dẹ́dẹ̀ mìràwọ̀. Ta ló máa wá ní kinní báyìí? Ta ló máa wá record ẹ̀ bọ́? Mi ò mọ, mi ò ní nọ́mbà Bayo Billions. Bá pé bá ní pé kán send ẹ̀ sí mi, but I don't have his number. I don't have his number. Mo wish kí n, I wish playing it. Mo wish kí n play ẹ̀. Ìgbà yẹn ni show yẹn máa wá dùn gangan, tó máa dùn gan. I wish to play it, honestly, because that man is a wicked man. Yeah.
Empty barrel. Ok, bóyá ó máa wà níbà ń bọ̀. Ọ̀dọ̀ Títí Kush ni mo wà yìí. Títí Kush tó block yìí. Block, block, ah, block, ah. Ẹ máa wo Títí Kush. Títí Kush, ó yá. Ẹ sọ fún Títí Kush kó unblock mi. Ẹ ó dẹ̀ wà ní bíbá yìí.
You go and take your medicine.
Ẹ Títí Kush, go and unblock me. Má dà mí láàmú mọ́. Má dà mí láàmú kí lọ máa switch. Ṣó ti yé ẹ? Ó block mi, ó dẹ̀ record mi. Go and unblock me o, Títí Kush. Kí ló dé tó block mi? Go and unblock me o.
I will gladly support. The notice came
Mo fẹ́ rò bóyá ó wà níbí báyìí. Mo fẹ́ rò bí tí wọ́n ti play. Kò sí bí.
I go to all platforms and we can only advise
Kò sí bí.
to fight for justice. It is me gladly support.
Ah, Kò sí bí. Kò sí bí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú o. Ṣọlá kí ológogoro lórí ibú. Ẹ jọ̀ọ́ má bínú o. Mo fẹ́ kí kó lè ta sánsán, kó ta sánsán dáadáa. Okay, tí mi ò bá dẹ̀ tí rí kinní yẹn, if I didn't see that video, that voice note of Ṣọlá K, Ṣọlá K ológogoro, Ṣọlá K ológogoro, ológogoro ni yẹn, Ṣọlá K, Ṣọlá K ológogoro. Mo dẹ̀ máa, okay, ó dẹ̀ pé content ẹni màá wá create sí torí mo rí i pé ògógóró tó máa ń mu yìí, ó ti jẹ́ kí ọpọlọ ẹ yòrò. On a good day gan, kò sáwọn tó ń mu ògógóró tẹ́pọ́n máa ní tó máa ń wà òkè. Ògógóró ti bà tiẹ̀ jẹ́. Ògógóró burúkú ni ẹ, Ṣọlá K. Orí bàm̀bàm̀, orí bàm̀bàm̀. Ẹ mọ bí Ṣọlá K ṣe rí ni. Orí gbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀, ó tóbi, gbogbo ara ẹ̀ ló tóbi, orí ó tóbi gbẹ̀ngbẹ̀. Ẹ́ ọpọlọ ẹ ti yòrò, ọlọ́pọlọ yí yòrò, ó léyàn léyàn léyàn, wọ́n sọ pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Ṣó etí ẹ̀ di ni? Ó yẹ ìwọ, báwo làwọn èèyàn ṣe ń ṣe báyìí? Ẹ́ ó dẹ̀ léyàn léyàn léyàn, onídandan sẹ́ẹ̀. Lọ́ọ̀yà ń sọ fún ẹ, lọ́ọ̀yà tó tún fẹ́ gba ń sọ pé kò sọ̀rọ̀ nínú nǹkan tó ń sọ ìṣe, pé kò sọ̀rọ̀ ń bẹ̀, o ò lọ́pọlọ, ò ní sense. You are supposed to know that you don't have sense. Ṣọlákè, you are supposed to know you don't have sense. Sense has eluded you. Ọpọlọ ẹ ti fi ẹ́ lẹ̀, Ṣọlákè, o ò ní ọpọlọ, ọlọ́pọlọ jíjàn yẹn. Ọpọlọ ẹ ti jàn, inú ẹ ti bu. Ṣọlákè, òórùn sa, ó máa máa pariwo ní. Tó bá ti ń sọ̀rọ̀ báyìí, máa máa pray pé kó kàn tiẹ̀ stop kẹ́lòmíì gbà lẹ́nu ẹ̀. Máa máa pray pé kí wèrè stop kẹ́lòmíì gbà lẹ́nu ẹ̀. Ìwọ kíní burúkú yìí. Ọmọ máa kú mọ́ ẹ lọ́wọ́, Ṣọlákè. Go and write it down, lọ́kọ́ sílẹ̀. Go and write it down. Lọ́ọ̀yà ń sọ fún ẹ pé kò sọ̀rọ̀, wọ́n ń dáwó fúnyàn, èèyàn lo owó yẹn, èèyàn lo owó yẹn ní nǹkan tó lò fẹ́ fi ṣe. Pàpà síbẹ̀, etí ẹ di, ayé ẹ ti bàjẹ́, Ṣọlákè. Ayé ẹ ó ti bàjẹ́. Àgbàyàgbòṣìkà.
Àgbà játijàti, àgbà rédèrèdè, onínú búbu, onínú búbu, onínú búbu, olórí ibú.
Òbésè.
Irú èèyàn wo lọ́lọ́run dá ẹ, Ṣọlá K? O ò ní ọpọlọ, you have no sense, no single sense. You wọ́n sọ wípé ẹ pé o ready àti lose owó yẹn. You said you are ready to lose that money, that you just want them to disguise and take Baba Mohbad to Abuja, pé kàn gbé Baba Mohbad lọ sí Abuja. Ẹ wọ́n wá breaking news ní orí TikTok: "Breaking news, Baba has been invited to Abuja." What for? What for? He has been invited to Abuja because of the GoFundMe, because of the 200 million I donated for him. So he has to go and tell them in Abuja what he used the 200 million for. Olórí burúkú, olófo, olófo. PS kọ, ó kọ kínní gbogbo yín, gbogbo nǹkan tó PS ó, bóyá ṣé PS ni àbí ènìyàn ṣòro fún ara ẹ̀ ló lọ gbé sórí péjẹ pé wọ́n lo 16 million fún kínní kan, wọ́n lo ilé fún gbá, wọ́n lo ilé fáwọn, but still etí yín ti di, etí yín ó, etí ẹ̀ tó di, ó máa di pa ní o, ó máa di pa ní. Ṣọlá K, ó tẹ̀ ń wá lórí burúkú ara ẹ̀ mú bọ̀. Báwo làwọn èèyàn ṣe rí báyìí ná? Ẹ́ báwo lèèyàn ṣe, àwọn èèyàn ṣe rí báyìí ná? Bọ̀bọ́ yìí kò ní ọpọlọ kankan, kò ní ọpọlọ. Ah, mi ò rí ẹni bí eléyìí o láyé láyé, mi ì rírú ẹ̀ rí láyé mi. Ẹ́ wọ́n dẹ̀ ń sọ fún ẹ pé kò sọ̀rọ̀ nínú nǹkan tó ń sọ yẹn o. Ó ní rárá o, ó ní kán bá gbé lọ sí Àbújá lọ fi ṣe kíni, sódà kẹbà lè wá sórí TikTok, kẹbà lè wá parọ́ pé wọ́n ti arrest bàbá Mohbad o torí owó GoFundMe. Ìwọ ló ṣe, àwa máa ṣe ní surprise surprise. Ta ló arrest ẹ̀? Ṣọlá Kéènì. Orí kúrẹ́ ẹ̀ ti yí ṣá, orí ẹ̀ ti dàrú. Irú àwọn èèyàn wo lélẹ̀ iná bóná ti rí yín kó wá, kó tẹ̀ ṣe pé ibo lẹ́ ti rìn wá, ìgbàsẹ̀gbàsẹ̀ ẹsẹ̀ tó títí gbogbo yín rìn wá sí orí justice. Gbogbo yín, ayé yín kàn bàjẹ́. Ẹ lọ kóra yín, ẹ̀yin fallen angels lórí ọ̀dọ̀ Papariano, fallen angel, ẹ̀yin ẹni bí, ẹ̀yin ẹni ìkà, ẹ̀yin ẹni àdánù, ẹ̀yin ẹni àdánù. Ibẹ̀ náà láti rí olórí burúkú expander. Gbogbo yín, ẹ ṣàkóra yín jọ. Ìyábọ̀ Òjó, yes, I want to believe di pé ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ló ti wá. I have that belief, I have that belief. Gbogbo yẹn, orí burúkú ti ṣe yín. Ṣọlákẹ́, orí burúkú ti ṣe ẹ́, orí burúkú ti ṣe ẹ́, olórí burúkú, olórí ńlá. Orí ẹ̀ dàbí àgbọn sẹ̀mẹ̀. Eléèdè ọkùnrin, ó máa pariwo ní ẹ máa bẹ Ọlọ́run pé kó tẹ̀ dákẹ́ for a while. Ẹ Ọlọ́run ló mọ orí ẹ̀dá tẹ jẹ́ o, olórí burúkú ẹ̀dẹ̀ lèmi. And you cannot even maintain your house, you cannot maintain your home. Ah ah. Mo tẹ̀ ń wá kínní ẹ̀ lórí burúkú. Ṣọlá K. So let us continue. Ṣọlá K, àṣírí ẹ̀ ṣáà ti tú ṣá. Okay, you have been exposed wípé you have been exposed to wípé kò sí nǹkan kan. Ọlọ́yìn the lawyers tó di pé gbogbo ariwo tẹ̀ ń pa yẹn, ẹ̀ kàn ń pa lantia ni. It is just hatred. You guys just had hatred for Baba Mohbad. Ṣẹ̀dẹ̀ rí hatred tẹ níyẹn, inú ẹ̀ lẹ máa kú sí. Mo.
Accountability kankan mọ́. Ṣe rò pé mò ń parọ́? And here you are. Ṣé ẹ ní ẹ rí accountability kankan? Super Vibes, ṣé o rí accountability? Ṣé wọ́n ti kọ accountability? Wọ́n ti post ẹ̀ sí ẹ? Ṣé wọ́n ti post ẹ̀ sí ẹ? Kàn post ẹ̀ sí ẹ àbí? Ó yẹ kán post ẹ̀ sí ẹ. Accountability tó ń wá, ìwọ ọ̀ka burúkú yìí. If you don't have anything to do, lọ máa return back to your box game. Kò sẹ́ni tó gbogbo ìgbà tó fi lọ. Ṣé a miss ẹni? We are not missing you. We even know you? We know you? We don't know you. When you left for your box game, who missed you? Nobody. Ẹni tíyàn bá ti mọ impact ẹ̀, ìwọ ń bi mí pé kí lèmi ṣe, ó ń bi mí pé kí ni impact mi, kí ni contribution mi, ẹ̀ẹ́n, kí ni contribution mi? Ò bá béèrè lọ́wọ́, ò bá lọ béèrè lọ́wọ́, kó lọ kó gbẹ́ ilẹ̀ báyìí, kó gbẹ́ ìlú sí, kó máa béèrè lọ́wọ́ ilẹ̀ pé kí ni contribution mi. Who are you láti máa sọ contribution? Etí ẹ ló, etí ẹ di, ojú ẹ fọ́, o ò mọ contribution mi. Tó o bá ti mọ, ò dẹ̀ mọ́ náà nìyẹn. O ti gbọ́? You don't know my contribution, then you get out. If you don't know my contribution, go to hell. Go to hell. Ṣé o ti gbọ́ mi? If you don't know my contribution, just go to hell. The box game no favour why he came back. Yes, e no favour am. O ti lọ dáta rẹ ṣe, o ti ń ṣe box game. O ti ń dáta rẹ ṣe, o ti lọ ń ṣe box game. He will feed your generation. Let him feed his own generation. Please, breakfast. Please, jọ̀ọ́, don't leave this place o. Leave this place o. Do you know anybody? No sense at your age. You get sense? You are mad. Ẹ̀yin wèrè olóṣì. Ó ti rí fàwọ̀rajà. Wèrè. Wèrè yẹn, ó ti rí fàwọ̀rajà. Olóṣì. Tó bá ti rí ọkọ, ṣé láwọn kinní burúkú yìí? Àwọn kinní burúkú, tó bá ti rí ọkùnrin báyìí tó ti ṣe yóyóyó, tó ti ṣe yóyóyó, especially àwọn tó bá ti bóra yẹn, wọ́n máa gbèjà wọn ni. Wọ́n bó ṣe sá lọ sí ọ̀dọ̀ Yọ̀mí títí títí tí nìyẹn, ìyẹn ńlá wọn lẹ́pọ̀n. Wọ́n one after the other, ó ń lá wọn lẹ́pọ̀n ṣeré ni àwọn wèrè. Ṣèbí bí Yọ̀mí ṣe ń bọ́ pátá yín nìyẹn, tó ṣe ń bọ́ pátá yín, ó máa bọ́ sórókún báyìí. Á mú pátá yín, á fa pátá yín láti ìdí yín, á fà sórí orókún yín. Á fa pátá yín sórí sí orókún yín. Ẹ̀yin wèrè, tó bá ti lè rí ọkùnrin, ara wọn máa máa gbọ̀n báyìí ni. Ara wọn máa máa vibrate. Ẹ wá rí wọn níbẹ̀. Ẹ rí bẹ́ẹ̀ babaláwo náà, wọ́n máa kún bẹ́ẹ̀ ní bàbí. Kìkì obìnrin, wọ́n máa kún bẹ́ẹ̀. Mélòó lẹ fẹ́ jó lára? Ókè, ẹ tẹ ìrírú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ rò pé wọ́n lè kí náà fẹ́ ṣe? Ẹ́ wọ́n wá lọ kún bẹ́ẹ̀ lọ, wọ́n á bẹ̀ sí máa dò, wọ́n máa gbèjà ẹ̀, wọ́n máa gbèjà, wọ́n máa gbèjà, wọ́n máa gbèjà. Kó tó sọ̀rọ̀, wọ́n ti hàn yín. Kó tó sọ̀rọ̀, wọ́n ti hàn yín. Ẹ́ wọ́n ti hàn yín. Ẹ̀yin kíní burúkú.
Ayɛ sɛ gas ayɛ sɛ biribi ɛyɛ sɛ wɔ fie a wobie hɔ nom from ase ɛba. Ayɛ sɛ gas o, sɛ garlic o, sɛ saa ɛɛ. Anaa woman no nneɛma a ɔde baeɛ no na eyi ne deɛ mewɔ plate wɔ hɔ, mewɔ plate paa nneɛma menya mpa ho.
Oya. Breakfast yẹn dà? Confispa Vibes máa bọ́ generation ẹ. Kò ní dáa fún ẹ bó ṣe sọ yẹn. Kò ní yẹ, kò ní ragbá fún ẹ. Kò ní yẹ, kò ní ragbá fún ẹ. Ta ni Super Vibes àbí kí ló ẹ Kazeem? Ó máa bọ́ family tiẹ̀. Kò ń ṣe family tèmi. Ẹ̀yin arẹ́bí pa olè ọ̀kánjúwà òun náà fi ń doyin kiri. Olè ọ̀kánjúwà náà fi ń doyin kiri. I never chop, I beg to eat. Òun náà fi ń doyin kiri. Òun náà fi ń doyin kiri. Ẹ́ orí ẹ̀ burú. At your age, nursing 8 years, mi ò ní nurse 8 years old. Orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ burú. Tí bá nurse 8 years, kí ló kàn ẹ́? What is your prime? What is your business? Òríyàn 60 years, orí ìyá 60 years tó bí ìbejì. Orí ẹ̀ dàrú, kò ní dáa fún ẹ. Let me mute you, kó má distract mi. Jẹ́ mute ẹ kí n máa dẹ lóhùn. Olórí burúkú, olòṣì, kò ní dáa fún ẹ, kò ní yẹ. Mo ní mo sì fẹ́ bí kan sí. Orí ẹ̀ dàrú ni. Ìwọ ni wàá sọ fún mi ìgbà tí mo máa bímọ àtìgbà tí mi ò ní bímọ ni? Àbí ìwọ ni wàá sọ fún mi age tí mo máa dé kí n tó bímọ àbí kí n má bímọ? Mo ní mo ì máa bí kan sí. Àbórí ẹ̀ burú, orí ẹ̀ dàrú, àbí kò fẹ́ dáa fún ẹ? Àbórí ẹ̀, orí ẹ̀ yí ni. Ìwọ wàá sọ fún mi ìgbà tẹ́mi máa bímọ àti tí ìgbà tí mi ò ní bímọ. Kò ní dáa fún ẹ burúkú yìí. Tó bá ti ń tọrọ jẹ níbì kan, máa rò pé everybody ló ń tọrọ jẹ. Wọ́n máa rò pé everybody. Orí ẹ̀ dàrú, orí ẹ̀ yí. Fàwọ̀rajà, ẹ̀yin olòṣì, ẹ̀yin fàwọ̀rajà set, kò ní dáa fún ẹ. Orí ẹ̀ dàrú, wo lórí burúkú yìí. Wọ́n máa gbọ̀n ní tó bá ti lè rí ọkùnrin báyìí, wọ́n máa gbọ̀n, wọ́n máa rush lórí platform ẹ̀ ní. Wọ́n fẹ́ doni, wọ́n fẹ́ doni. Kí ló máa ṣe fún yín lẹ́yìn kó yẹ pátá yín sẹ́gbẹ̀ẹ́, lẹ́yìn kó fa pátá yín sẹ́gbẹ̀ẹ́? Because you make yourself too cheap. You make yourself too cheap. Tẹ́ bá ti lè rí fàwọ̀rajà kan báyẹn, máa sáré tẹ̀lé ni. Ẹ máa kún orí platform ẹ̀, ẹ tún ní kó fún yín ní ẹ kó ẹ máa jàdún moderator. Ẹ̀yin wèrè dédé, ẹ máa jàdún moderator ni. Kí ni mo fẹ́ accept ẹ fún? Kí ni mo fẹ́ accept ẹ fún? Kò ní dáa fún ẹ bó ṣe request yẹn. Kò ní dáa fún ẹ, kò ní jẹ́ bó ṣe request. Orí ẹ burú. Ìwọ request ó fẹ́ wá bú mi bí, kò ní dáa fún ẹ. Ikú ló máa pa ẹ́. Breakfast, ayé ẹ máa bàjẹ́ ni. Ìwọ lórí burúkú, wo lòṣì, kò ní dáa fún ẹ. Aṣẹ́wó, aṣẹ́wó ni ẹ́. Tó bá dẹ̀ jẹ́ ọkùnrin ni, aṣẹ́wó ni ẹ́, torí o fẹ́ lọ dòdì ẹ̀ ni. O fẹ́ dòdì fàwọ̀rajà yẹn ni. Olóṣì. Tó bá ṣe ọkùnrin, òṣọkùnrin, òṣobìnrin, aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó ni ẹ́. Tó bá jẹ́ ọkùnrin, ìwọ breakfast yẹn, o fẹ́ dó ìdí ẹ̀ ni. Ìwọ lòṣì aláyé bàjẹ́ yìí, kò ní dáa fún ẹ. Ó ṣe owó wèrè ní, ó ṣe eré ní. Wọ́n dẹ̀ máa ní à kíní kan ìgò ẹ, ó máa gbọ́ family ẹ, e go feed of generation. Orí ẹ burú. Ó máa feed household ẹ, household ẹ ló máa feed. Àtìgbà tó ti ta ti ń gbòòrò ẹ Super Vibes, ó di family mélòó tí Super Vibes tó feed tí ò ń ṣe household ẹ ló feed? Everybody feed the household ẹ. Are you mad? Ṣé o ṣí eré ni? Orí ẹ dàrú, orí ẹ burú lọ́rùn ẹ. Kò ní dá fún ẹ. Ìwọ kìíní burúkú, ìwọ ìṣẹ̀dá tó wà nù breakfast yẹn. Everybody ṣiṣẹ́ láti feed the family ẹ̀. Everybody work to feed his or her family. Orí ẹ dàrú. Wọ́n dẹ̀ máa ní máa bọ́ family. Orí ẹ burú. Ìwọ tí bàrà àdúgbò ẹ, èèyàn mélòó òlẹ ra nǹkan tẹ jáde, tẹ dé, tẹ ra nǹkan tẹ gbé fún ládùúgbò yìí? Orí ẹ burú, kò ní dáa fún ẹ. Olúkálùkù ṣiṣẹ́ fún family ẹ̀ ni. Ó ń ṣiṣẹ́ láti bọ́ family ẹ̀ ni. Èwo wá ní pé gẹ́gẹ́ àbọ̀ gbogbo generation? Orí ẹ̀ dàrú. Ṣé Super Vibes wá jẹ́ ó jẹ́ taniná? Orí yín burú, ẹ̀yin wèrè. Tó bá ti lè rí ọkùnrin tó bóra báyìí, ẹ wá ti lè rí yoyoyo ọkùnrin báyìí.
Dèdè. Kìkì obìnrin lè máa rí bẹ́ẹ̀. Kìkì obìnrin, kìkì obìnrin, wọ́n make ara wọn cheap cheap. Wọ́n máa make ara wọn cheap cheap. Ibẹ̀ lẹ ti máa rí wọn tó ti máa dí ohùn. Wọ́n máa dí ohùn. Wọ́n máa dí ohùn. Kí ni gbogbo mélòó lára ẹ? Orí ẹ yí dànù. Wá ti ta ni? Ẹ̀yin kíní burúkú yìí. Bó ṣe kún orí pé orí ọ̀dọ́ bíngò gbà yẹn náà nìyẹn, wọ́n máa kún bẹ́ẹ̀ náà, máa lọ jókòó síbẹ̀ from morning till night. Ìyẹn dẹ̀rẹ̀ yẹn ń sá fún pé òun ò fẹ́ kán mọ àdírẹ́sì òun, òun ò fẹ́ kán mọ kinní òun. If not, ìbá máa dó wọn ṣeré ni. Ìbá máa dó wọn ṣeré ni. Tí bá ṣe pé yẹn sá fún pé kán máa kọ́ anybody má mọ information. Ẹ̀yin kìíní burúkú, bá ti rí ọkùnrin tó bá ti rí ọkùnrin tó bóra, ara wọn máa gbọ̀n báyìí, ara wọn máa gbọ̀n, ara wọn máa vibrate. Ẹ̀yin aṣẹ́wó aṣièrè gbogbo yìí. Àwọn wo ló ń bá? Kò ní dáa fún ẹ. You dey mad. At my age, mo ní 8 years old girl. Orí ẹ̀ burú. Mi tí mo lè máa bímọ sí. Orí ẹ̀ dàrú. Who are you? Kí wọ́n gba validation lọ́jọ́ ẹ̀ láti mọ̀ bóyá kí n bímọ o, ìgbà wo ni mo tó lè bímọ o, ìgbà wo ni mi ò lè bímọ. Orí ẹ̀ ti dàrú. Mo sọ pé mo ti bímọ tán ni, kò ní dáa fún ẹ. Orí ẹ̀ yí. Ṣèyẹn tí wàá jẹ́ pé ìyẹn tí wàá jẹ́ èbú. So tí bá gbé baby dání sí, wàá má máa bú mi mà nìyẹn. Wàá má máa bú mi mà nìyẹn. Kò ní bẹ́ńṣọ́ fún ẹ. Kò ní dáa fún ẹ. Ìwọ ọ̀ṣẹ̀dá yẹn. Ìwọ ọ̀ṣẹ̀dá yẹn tó wà nínú breakfast yẹn, kò ní bẹ́ńṣọ́ fún ẹ. Èmi máa gba validation lọ́dọ̀ ẹ̀ kémi tó bímọ. Rí ẹ dàrú, rí ẹ yí, olóṣì, aláyé bàjẹ́. You my creator, kò ní yẹ. So tó bá máa rí mi sí tí mo máa tún lóyún, wàá máa lọ bẹ́ sí kànga màá nì. Tó rí mi tí mo lóyún, tí mo ti fẹ́ bímọ, ah, máa tètè lọ ní oyún yẹn tó mo fẹ́ kó kú. Ó gbúdọ̀ kú ni o. Ó gbúdọ̀ kú, ó máa kú ni wọ́n breakfast yẹn. Ó máa kú ni. Tìtorí títí ẹ, mo máa lọ ní oyún yẹn. Ìwọ wèrè, kí ló kàn mí pẹ̀lú tiẹ̀? Ṣé ìwọ ló lára mi àbí ìwọ ló ní mí? Ṣé mi ìwọ ló ní mí ni? Wèrè, ìgbà wo la dáṣọ táyì lẹ̀ fi wọ́? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? At 50, oní 8 years old girl. Olóṣì. Kò ní dáa fún ẹ. Ṣé ìwọ nìyẹn? Ṣé ìwọ nìyẹn? Jẹ́ ń wò ẹ́. Ó yá, máa bọ̀. Máa bọ̀, sọ̀rọ̀. Sọ̀rọ̀. Sọ̀rọ̀, kò ní dáa fún ẹ bó ṣe wá sókè yẹn. Ó ti wọnú ilé, ó ti wọlé mú, ó ti wọnú ilé bíbẹ̀, ó ti wá forí gba kú. Ó wá forí gba ikú, àrùn tó máa sọ ẹ́ lọ́jọ́ ló wá gbà yẹn. Kò ní dáa fún ẹ. Ó ti rẹ́rìn lékú lọ́wọ́, ó rẹ́rìn lárùn lọ́wọ́. Bó o ṣe jábọ́ yẹn, ó jábọ́ lékú lọ́wọ́, ó jábọ́ lé àrùn lọ́wọ́, òjòjò máa ṣí ẹ́, òjòjò máa ṣí ẹ́, ó máa ṣí èrè, ó máa sínwín ni. Bó o ṣe jábọ́ yẹn, o ti jábọ́ lékú lọ́wọ́, o ti jábọ́ lé àrùn lọ́wọ́, òjòjò máa ṣí ẹ́. Ìwọ ọ̀ṣẹ̀dá tó wà nù breakfast yẹn, ṣé ti rí? Ṣé ti rí wọn? Ṣèbẹ́ ti gbóhùn ẹ̀? Ṣèbẹ́ rí póbìnrin ni? Ṣèbẹ́ rí póbìnrin ni? Aṣẹ́wó ni. Aṣẹ́wó ni. No, don't, I will not ignore for now. Aṣẹ́wó ni o. Ṣé ti rí? Ṣé rí póbìnrin ni? Irú wọn ló lọ máa ń dín ohùn. Wọ́n lọ máa dín ohùn lọ́dọ̀ Super Vibes. Wọ́n lọ máa dín ohùn. Kí ló dé tó fi jábọ́? Ó jábọ́ lékú lọ́wọ́, ó jábọ́ lárùn lọ́wọ́. Òjòjò máa ṣe é. Either of them, I don't care. Anyone kan gbé ojú wọn wá. Èmi kẹ̀, èmi tí mo máa ṣe ṣá fún yín, ẹ̀yin wo, ẹ̀yin wo, ẹ̀yin wo, ẹgbó, ó yá, come back here. Tó o bá padà wá, Mi ẹ máa. Wéré ò lè bí ọmọ tèmi mọ́, tiẹ̀ máa bí gbogbo ọmọ mi ayéláyé bàjẹ́. So aṣẹ́wó ni, aṣẹ́wó ni ó lọ yóyò, torí pé wọ́n ti rí bó ti ṣe ṣe yóyò yẹn, òun ni kẹ́ tó sọ̀rọ̀ báyìí wọ́n máa han yín, kẹ́ tó sọ̀rọ̀ wọ́n máa han yín. Chairman pẹ̀lẹ́ o, chairman pẹ̀lẹ́ o, wọlé kó jókòó o. Chairman wọlé kó jókòó, alákàntàbílítì ọ̀ràn. Chairman wọlé kó jókòó, alákàntàbílítì ọ̀ràn, wọlé kó jókòó kó sì dáhùn. Ṣó ti yé ẹ? Wọlé o jókòó. EFCC nǹkan, báwo lọ̀rọ̀ EFCC? Chairman, báwo lọ̀rọ̀ bọ́lá tẹ̀ tí láwọn kinní kinní rọrùn yìí ná ẹ́? Bọ́lá tẹ̀ tí rí jàpá mẹ́ta, bọ́lá tẹ̀ tí bóná tẹ̀ tí ta ló sọ fún yín pé Mohbad kú? Ibo ló ti gbọ́ pé Mohbad kú? Ìjàpá mẹ́ta, ibo ló ti gbọ́ pé Mohbad kú tó fi kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tó ń rìn bọ̀ ń bì? Ìwọ olórí burúkú yẹn ò wọlé padà, ó wọlé ni. Ṣebí mo ti gbé ẹ sókè, mo ti accept ẹ. Ṣó o sọ pé orí burúkú ṣí ẹ ni? Ṣó olórí burúkú ṣí ẹ ni? Wọlé kó jókòó. Ìwọ wèrè, èmi máa dì pẹ̀lú yín one after the other. Mo sọ one after the other, àtọmọdé ìṣẹ́ tó wà láàrin yín o, àtàwọn àgbàyà o, àtolórí burúkú Ṣọlá ké o, ìjàpá mẹ́ta o, olórí burúkú bíngò tó ń fojoojúmọ́ gbó gbú gbú gbú, kò níṣẹ́, kò lábọ̀, kò ní kankan, ó máa jí. Ọlọ́run tẹ̀ ṣeun tí ẹ já pàtẹ́wọ́ fún TikTok. Ọpẹ́lọpẹ́ TikTok tó ń restrict Nàìjíríà ní ìlẹ́wọ̀. Olórí burúkú Papariano yìí, òun ló kó tiẹ̀ báwọn Nàìjíríà. Olórí burúkú Papariano yìí ló kó tiẹ̀ lọ báwọn Nàìjíríà tó ń fi restrict wọn. Olóṣì, ọmọ òṣì, ọmọ játijàti, ó kó gbogbo fallen angels, ó kó wọn tira wọn síbẹ̀ yẹn. Àwọn wèrè, ẹ̀yin ọ̀sìnwín ọ̀sìnwín ọmọdé, ẹ̀yin tẹ́ ẹ ti kékeré ya wèrè, gbogbo yín lẹ́jọ́ kóra yín pọ̀, ẹ ti kékeré ya wèrè. Kò sí nínú yín tí gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ yẹn, gbogbo wọn wèrè ni wọ́n, wọ́n ti ya wèrè tipẹ́. Aṣọ ló cover ẹlòmíì. Olórí burúkú, ó ní kinní kan, ó ní ó ló máa bọ́ òun, ó máa bọ́ ìwọ ló ń tọrọ owó. Most of them bíi kọ́ lọ wọn lọ máa fara bẹ ọkùnrin yóyò, àwọn ló fara bẹ yóyò. Tẹ bá débẹ̀, kìkì obìnrin ló kún bẹ̀, kìkì obìnrin ló kún bẹ̀ lọ́dọ̀ yóyò, kìkì obìnrin ló kún ọ̀dọ̀ yóyò. Àwọn aṣẹ́wó, ẹ rò pé máa rọ́kọ́ ń bì, ó dayé àtúwá, ẹ lè rọ́kọ́ nu justice. Èyí tó bá ti bímọ máa yàgàn dálẹ́ ni, bí ó ṣe wà nìyẹn. Ẹ̀yin tí ò bá ti bímọ, tẹ́ ẹ̀ lọ́kọ nínú justice yìí, tẹ́ ẹ̀ bímọ tá a fi parí justice, ẹ máa yàgàn dálẹ́ ni. Irú Bingo sìn, òun ni chairman àwọn àgàn. Bingo òun ni chairman àwọn àgàn, torí gbogbo nǹkan tẹ́ ẹ kó fi bímọ, ó ti fi ṣe kí ni o, ó ti fi tọrọ owó lórí social media, ó ti fi gbowó ẹ̀jẹ̀, ó ti gba owó Mohbad, ó ti gba owó Mohbad in exchange of his washing machine kínní tó máa fi dọmọ. Ó ti fi gba owó Mohbad, ó ti fi tọrọ owó lọ́wọ́ PS. Ọmọdé inú yín o, àgbà inú yín o, èyí tó ti gbó bí ilẹ̀ Gálílì, tó ti gbó bí ilẹ̀ Dùgbẹ̀ tó wà láàrin yín, ọkọ ọkọ kò sí, ọmọ ọmọ ẹ̀rí bí ojú yín báyìí, orí yín báyìí, bó ṣe rí rèé. Tá máa fi parí justice yìí, tẹ́ ẹ̀ bá rí kan ṣe nínú justice yìí, ẹ má ọkọ tẹ́ bá fẹ́ níbí, tẹ́ bá lọ mú ọkọ nínú justice, tá bá rí lásán tẹ́ ẹ sọ.
À á kọ́ ẹ̀yin méjèèjì sínú agolo. Ẹ̀yin wèrè dédé, ẹ̀yin olòṣì, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin idiot, ẹ̀yin idiotic element. Ẹ̀yin wo ẹ fẹ́ fẹ́ yóyò? Ẹ̀yin mélòó lẹ fẹ́ fẹ́ yóyò? Ẹ̀yin mélòó lẹ fẹ́ fẹ́ yóyò? Gbogbo wọn ni moderator àtolórí burúkú tó lòún jẹ́ chocolate yẹn. Kò ní dá fún ẹ̀wọ́ ọmọ chocolate yẹn, ọmọ olórí burúkú, ọmọ aláyé bàjẹ́, àsáwọ̀ àsáwọ̀, olóṣì. Wọn náà fẹ́ dóyóyò, fẹ́ dóyóyò. A máa sọ pé ẹ̀ torí pé òun dá chocolate kó máa dóyóyò. Olóṣì fẹ́ ṣe word and opposite. Kò ní dá fún ẹ, olóṣì, ọmọ òṣì. A máa dín ohùn. Super Vibes yẹn, ó yẹ kó ṣe kíní azin kó jẹ́yàn kan tẹ́ pé ó máa wà reasonable fúnra rẹ̀, tó dẹ̀ máa dúró lórí ọwọ́ ẹ̀. But àwọn òbó ti pọ̀ jù lórí platform ẹ̀ yẹn. Àwọn òbó ti pọ̀ jù lórí platform yẹn. Chairman.
Ó wà surprise pé mo wá sókè àbí?
Yes.
Okay o. How are you rẹ o?
Kí la tún rí gbọ́? Báwo lọ̀rọ̀ EFCC?
Ìyẹn kọ́ mo wá bẹ́ẹ̀ sọ o.
Àná èmi kàn èmi béèrè ni o, a gbúdọ̀ mọ update. A gbúdọ̀ mọ update káàmù gbà tí bàbá Mohbad lọ tó máa invite bàbá sí EFCC.
Ìyẹn kọ́ mo wá bẹ́ẹ̀ sọ o. Èmi kàn fẹ́ béèrè pé ṣé kò kí ń sú ẹ ní kan fi?
Ẹ́?
Ṣé kò kí ń sú ẹ ní?
Sún mi, kí ló ń sún mi?
Ṣé kò kí ń sú? Ṣé ìjọ kan wà tó kàn máa tẹ̀ wò pé let me just be peaceful today, kí tẹ̀ máa let me just be peaceful today? Ẹ kọ́ńtì kò lè tó gbogbo ilé ayé, ò lè tó gbogbo ṣe mú yìí. Ẹ ilé ayé ò lè tó gbogbo ṣe mú yìí. Àwọn àgbà máa ń pa lówe, wọ́n ní bàbá pàdé lókè, àpàdé nsàlẹ̀. Ẹ Mohbad ló ṣokùnfà ọ̀pọ̀.
Ó yá yá, chairman, kó tó máa sọ kínní, máa gift mi lọ. Ṣé ò ní gift?